Kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín nínú ayé wa. A dúpẹ́ nítorí pé ẹ pè wá ní ọmọ yín. A dúpẹ́ nítorí pé àǹfààní ńlá ńlá la ní láti jẹ àǹfààní ọ̀rọ̀ yín àti láti lè jẹ́ alábùkún fún nípa rẹ̀. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ́nà ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, ẹ là wá lójú lẹ́ẹ̀kan ṣe o. Olúwa, ẹ ṣí wa ní òye. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké. Ẹ jẹ́ kí ìfẹ́ yín kí ó kalẹ̀, kí ó rinlẹ̀, kí ó gbilẹ̀ lọ́kàn wa. Ẹ jẹ́ kí agbára tó mú ènìyàn dúró ṣinṣin, tó mú ènìyàn rìn nínú ọ̀rọ̀ yín, Olúwa, ẹ jẹ́ ká rí gbà nípasẹ̀ ọ̀rọ̀ tá ó gbọ́ yìí. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa tí a ti bẹ̀rẹ̀ láti ọjọ́ pípẹ́. Òun náà ni ìwé ìṣe àwọn àpọ́stélì. A ti wà ní orí 11, a sì mẹ́nu dúró ní ẹsẹ̀ 18 nínú ẹ̀kọ́ tó kọjá, ìyẹn ní ẹsẹ̀ 18 ńlá dé. Ní báyìí, a ó tẹ̀síwájú láti inú ẹsẹ̀ 19. Ẹ jẹ́ ń ka ìwé ìṣe àwọn àpọ́stélì láti orí 11, ìyẹn ní orí 11. Ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ 19 títí dé ẹsẹ̀ 25, ìyẹn ní láti ẹsẹ̀ 19 títí dé ẹsẹ̀ 25. Ó ní nítorí náà àwọn tí a sì túká kiri ní ti inúnibíni tí ó ṣẹ̀ ní ti Stefano, wọ́n rìn títí dé Fẹ́níkè àti Kírípù àti Antioku. Àwọn kò sọ ọ̀rọ̀ fún ènìyàn kan bí kò ṣe fún kìkì àwọn Júù. Ṣùgbọ́n àwọn kan nínú àwọn tí í ṣe ará Kípù àti Kírénì, nígbà tí wọ́n dé Antioku, wọ́n sọ̀rọ̀ fún àwọn Hélénì pẹ̀lú, wọ́n ń wàásù Jésù Olúwa. Ọwọ́ Olúwa sì wà lára wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó gbàgbọ́ yí padà sí Olúwa. Ìhìn wọn sì dé etí ìjọ tí ó wà ní Jerúsálẹ́mù. Àwọn sì rán Bánábà lọ títí dé Antioku, ẹni tí nígbà tí ó sì rí oore ọ̀fẹ́ Ọlọ́run, ó yọ̀, ó sì gba gbogbo wọn níyànjú pẹ̀lú ìpinnu ọkàn kan pé kí wọ́n fi ara mọ́ Olúwa, nítorí òun jẹ́ ènìyàn rere, ó sì kún fún ẹ̀mí mímọ́ àti fún ìgbàgbọ́. Ènìyàn púpọ̀ lè a sì kà kún Olúwa. Bánábà sì jáde lọ sí Tarsu láti wá Sọ́ọ̀lù. Níbẹ̀ yẹn, nǹkan kan wà tí mo fẹ́ ká ṣàkíyèsí, ibi tí mo ti fẹ́ ká bẹ̀rẹ̀ ẹ̀kọ́ lénìí. Ó ní ẹsẹ̀ 19 yẹn. Ẹ jẹ́ ká tún ẹsẹ̀ 19 yẹn kà, nítorí pé mo fẹ́ pàkíyèsí wa sí nǹkan kan bẹ́ẹ̀. A sọ pé nítorí náà àwọn tí a sì túká kiri ní ti inúnibíni tí ó ṣẹ̀ sí ní ti Stefano, àwọn rìn dé Fẹ́níkè àti Kípù àti Antioku, wọn kò sọ̀rọ̀ fún ènìyàn kan bí kò ṣe fún àwọn Júù. A ó rí i pé níbi tí a kà yìí, Bíbélì sọ fún wa wípé wọ́n ń wàásù nítorí pé inúnibíni ṣẹlẹ̀ níbẹ̀rẹ̀ ìjọ ṣẹlẹ̀, pé oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ṣẹlẹ̀ tó yẹ pé ó ní í ṣe pẹ̀lú inúnibíni. A ó sọ̀rọ̀ nípa inúnibíni nígbà tá a bá dé orí 12. A ó sọ̀rọ̀ dáadáa nípa ẹ̀, nítorí pé ibẹ̀ ni Hẹ́rọ́dù ti pa Jákọ́bù. A ó sọ̀rọ̀ nípa inúnibíni. Ṣùgbọ́n ká tó lọ sínú yẹn, lẹ́yìn ìgbà tí wọ́n pa Stefano, inúnibíni wá bẹ́ sílẹ̀ ní ìbẹ̀rẹ̀ ìgbà yẹn ní Jerusalemu, débi pé àwọn èèyàn fọ́n káàkiri nípa bí wọ́n sí àwọn àpọ́stélì, àwọn onígbàgbọ́, àwọn ọmọlẹ́yìn Kristi, bí wọ́n ṣe fọ́n káàkiri yẹn. Òun ló fà á tó jẹ́ wípé Fílípì ti lọ sí Samaria. Àti sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ nípa yẹn, bí Fílípì ṣe lọ sí Samaria, bó ṣe wàásù lẹ́yìn ìgbà yẹn, bó ṣe wàásù fún ìwẹ̀fà, oríṣiríṣi àwọn nǹkan tó fà á nìyẹn, nítorí pé bí wọ́n ṣe fọ́n káàkiri, wọ́n tẹ̀síwájú láti máa wàásù ìhìnrere Kristi. Ṣùgbọ́n àwọn kan, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó tẹ̀síwájú láti lọ máa wàásù ìhìnrere Kristi, Bíbélì sọ fún wa ní báyìí wípé wọn ò wàásù fún ẹlòmíràn bí kò ṣe àwọn Júù. Ìyẹn ni wípé tí wọ́n bá rí ẹni tí ì ṣe Júù, ẹni tí ì sọmọ Ísírẹ́lì, wọ́n á ṣe kí ni? Wọ́n á ta kété sí i, wọn ò ní wàásù fún, wọ́n á wàásù fún Júù nìkan. Kí nìyẹn ń sọ fún wa? Ǹjẹ́ mọ̀ wípé ìgbà míì wà tó jẹ́ pé tá a bá ṣàgbéyẹ̀wò, ká tọpinpin, ká wo sí àwò fínífíní nǹkan tó ń ṣẹlẹ̀, nígbà tí nǹkan kan tí a bá rí nínú Bíbélì, nígbà tí wọ́n kọ sílẹ̀, nígbà tí gbólóhùn yẹn tí wọ́n kọ sílẹ̀, a lè ṣe àsìtúmọ̀ rẹ̀. Ṣé ẹ mọ̀ pé ní ìsìn, tó bá yẹ pé ẹni tí òun tọpinpin nǹkan tó wà nínú Bíbélì, tí òun bìkítà láti ṣe àwọn àyẹ̀wò nǹkan tó fà á tí wọ́n fi sọ àwọn nǹkan yẹn ni, ó lè máa ka ẹsẹ̀ yẹn kó sọ wípé, ǹjẹ́ ẹ rí, Bíbélì gan sọ wípé nígbà tí wọ́n ń wàásù ìhìnrere Kristi níbẹ̀rẹ̀, àwọn wo ni wọ́n wàásù fún? Àwọn Júù nìkan ni wọ́n wàásù fún. Irú nǹkan báyẹn, àsìtúmọ̀ ó lè jẹ́ kéèyàn á sọ wípé níwọ̀n ìgbà tó yẹ pé àwọn Júù nìkan ni wọ́n ń wàásù fún, a jẹ́ wípé ìhìnrere gan ò ní í ṣe pẹ̀lú wa nìyẹn. Àbí ṣe báwọn tó bẹ̀rẹ̀ ìgbàgbọ́ náà lélẹ̀, kí Jésù gan Olúwa wa kó tó di pé òun náà kú, ó jíǹde, ó sì gòkè rí ọ̀run, Kí ni nǹkan tó sọ fún wọn? Ó ní kí wọ́n má wàásù fún àwọn mìíràn bí kò ṣe àwọn àgùntàn ilé Ísírẹ́lì tí ó nù. Nítorí náà a lè rí àwọn aláìmọ̀kan tó jẹ́ pé wọ́n lè mú àwọn ẹsẹ̀ bíi méjèèjì yẹn tí wọ́n ó mú papọ̀, tí wọ́n sọ pé látàrí bẹ́ẹ̀ a jẹ́ pé ìyìn rere Kristi ò tọ́ sí wa nìyẹn. Nítorí náà àsìtúmọ̀ Bíbélì nìyẹn. Kí ni nǹkan tó fa àsìtúmọ̀ yẹn? Ó ní wípé wọn ò wo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ńgbà yẹn tí a fi sọ gbólóhùn yẹn. Nítorí náà ẹ jẹ́ á ṣàgbéyẹ̀wò kí ni ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ńgbà yẹn. Wọ́n kọ́ fẹ́ sọ fún wa wípé a kò lè tẹ̀lé gbogbo nǹkan tí wọ́n bá ń ṣe ní ìbẹ̀rẹ̀ ìjọ, nítorí pé ìgbà kan wà tó jẹ́ wípé òye wọn ò tí ì tó. Bẹ́ẹ̀ ni ṣe rí ní ìbẹ̀rẹ̀ ìjọ, ìjọba pé ìjọ Ọlọ́run yẹn ni pé níbẹ̀rẹ̀ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, ìgbà kan wà tó jẹ́ wípé òye wọn ò tí ì tó, tó jẹ́ wípé òye wọn àti àwọn ìṣesí wọn kò tí ì fi nǹkan tó wà lọ́kàn Ọlọ́run gangan fún gbogbo àgbáyé hàn. Báwo la ṣe mọ̀? Ó ní wípé sẹ́mi pé nígbà tá à ń ṣe àṣìyẹ̀wò ìwé ìṣe àwọn àpòstélì orí kìíní, a sọ wípé ara nǹkan tí àwọn ọmọ ẹ̀yìn Jésù tí wọ́n bí léèrè ó ní pé nígbà wo ni yóò dá ìjọba padà fún orílẹ̀-èdè Ísírẹ́lì? Kí ni ìtumọ̀ ìbéèrè tí wọ́n bí léèrè yẹn? Ẹ já wò, ẹ já padà sí ìwé ìṣe àwọn àpòstélì, torí àwa tá a bá láǹfààní láti gbọ́ ẹ̀kọ́ yẹn nígbà tá a ṣe. Ìṣe àwọn àpòstélì orí kìíní ẹsẹ̀ kẹfà, ẹ já wo ẹsẹ̀ kẹfà. Ó ní pé nítorí náà nígbà tí wọ́n sì péjọ, àwọn ọmọ ẹ̀yìn Jésù ló ń sọ yẹn o, pé wọ́n péjọ ti Jésù, wọ́n bí léèrè pé Olúwa, láti ìgbà yìí lọ, ìgbà wo, láti ìgbà yìí lọ, ìwọ ó ha mú ìjọba padà fún Ísírẹ́lì bí? Nǹkan tí yẹn ń sọ ni wípé nǹkan tí olùgbàlà tó túmọ̀ sí lójú wọn nìyẹn. Nǹkan tí olùgbàlà túmọ̀ sí lójú wọn ni pé ẹni tí ó gba àwọn kúrò lábẹ́ ìsìnrú ìjọba Róòmù tí orílẹ̀-èdè àwọn wà. Nítorí náà a ó sì rí i pé àwọn tí wọ́n ń sọ yìí, tí wọ́n ń sọ fún Jésù yìí pé ìgbà wo ni yóò gba àwọn kúrò, tí ó gbé ìjọba fún Ísírẹ́lì, tí ó dá ìjọba padà fún Ísírẹ́lì, táwọn ó gba òmìnira kúrò lọ́wọ́ ìjọba amúnisìn Róòmù. Àwọn tí wọ́n ń bí léèrè yìí, àwọn tó jẹ́ pé wọ́n bá rìn fún odidi ọdún 3 gbáko ni. Àwọn tó jẹ́ pé wọ́n rí Jésù lójúkorojú, tó jẹ́ pé lójú wọn ló ṣe ṣe gbogbo iṣẹ́ àmì, gbogbo iṣẹ́ ìyanu. Àwọn là ń sọ yìí o. Àwọn tó jẹ́ pé wọ́n wà ńbẹ̀ nígbà tí Jésù ń ṣe ìkọ́ni. Àwọn tó jẹ́ pé Jésù Kristi fún ní àṣẹ kí wọ́n lọ sí gbogbo ayé láti lọ wàásù ìhìnrere. Àwọn tó jẹ́ wípé Jésù béèrè lọ́wọ́ wọn pé ta ni àwọn ènìyàn ń fi mí pè. Àwọn tó jẹ́ pé wọ́n mọ Jésù dáadáa ni. Ṣùgbọ́n bí wọ́n ṣe bá ṣe wọlé wọ̀de tó, kí ni ìbéèrè tí wọ́n béèrè lọ́wọ́ rẹ̀ yẹn sọ fún wa? Ìbéèrè yẹn jẹ́ ká mọ̀ wípé wọn ò mọ̀ díẹ̀ tí Jésù fi wá. Nítorí pé tó yẹ kó wọ́n mọ̀ díẹ̀ tí Jésù fi wá ni, wọn ò ní máa bí léèrè ìbéèrè tó ní í ṣe pẹ̀lú òṣèlú. Nítorí pé ìbéèrè tó ní í ṣe pẹ̀lú òṣèlú nìyẹn wípé ìgbà wo ni wọ́n ó dá ìjọba padà fún orílẹ̀-èdè wa? Kò ń ṣe ìbéèrè tó ní í ṣe pẹ̀lú ìdí tí Jésù fi wá. Kí ni ìdí ẹ̀ tí Jésù fi wá? Bíbélì sọ fún wa nínú ìwé Mátíù orí kìíní ẹsẹ̀ 21, ẹsẹ̀ 21. Ó ní wípé òun ni yóò gba àwọn ènìyàn rẹ̀ là kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. Nítorí náà ìdí tí Jésù fi wá, ó ní láti jẹ́ bí olùgbàlà kúrò nínú ẹ̀ṣẹ̀, kì í ṣe olùdáǹdè kúrò lábẹ́ ìjọba amúnisìn Róòmù tí orílẹ̀-èdè wọn wà. Ṣùgbọ́n nǹkan tó jẹ́ kí n tọ́ka wá sí yẹn ni wípé a lè tẹ̀lé gbogbo nǹkan tí wọ́n bá sọ, pàápàá jùlọ nígbà tí ìjọ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. A gbọ́dọ̀ wo nǹkan tó yí ká, nǹkan tó yí nǹkan yẹn ká. Nínú èdè Gẹ̀ẹ́sì, nǹkan tó ń pè ní context nìyẹn, wípé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ nígbà yẹn, ipò wo ni wọ́n wà, ìpele wo ni òye wọn wà nígbà yẹn. Nítorí náà a rí wípé wọ́n ń lọ, tá bá padà sí ibi tá a ti ń bọ̀, ìyẹn ní orí kọkànlá, Ìṣe àwọn Àpọ́sítélì orí 11 ẹsẹ̀ 19, yẹn ní ẹsẹ̀ 19. A rí wípé wọ́n ń ṣe kí ni o, wọ́n ń wàásù fún àwọn Júù nìkan. Ṣùgbọ́n ìyẹn ò sọ wípé ìyìn rere wà fún àwọn Júù nìkan, nítorí pé lẹ́yìn ìgbà yẹn a rí gbogbo àwọn ẹsẹ̀ Bíbélì tó tọ́ka sí wípé wọ́n wàásù fún àwọn aláìkọlà. Nítorí náà ìyẹn ni pé àwọn tí ò ń ṣe Júù, àwọn tó yẹ pé wọ́n jẹ́ orílẹ̀-èdè míì, ipò táwa náà wà, torí pé àwa náà ń ṣe Júù gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Nítorí náà fún gbogbo àgbáyé a rí wípé ìyìn rere wa tọ́ sí wọn, pàápàá jùlọ nípa iṣẹ́ ìránṣẹ́ Pọ́ọ̀lù. A ó rí i pé wọ́n bẹ̀rẹ̀ sí í wàásù fún àwọn tí ì ṣe Júù. A ti rí yẹn náà nígbà tí a ṣe àgbéyẹ̀wò Ìṣe àwọn Àpọ́sítélì orí kẹwàá, nígbà táwa lórí kẹwàá, a ti ṣàgbéyẹ̀wò ẹ̀ náà nígbà tí Pétérù náà tó lọ sí Kesaria, tí Ọlọ́run rán lọ síbẹ̀ nílé Kọ̀nílíù. A rí i pé àwọn yẹn náà ń ṣe Júù, ó sì wàásù ìhìnrere Kristi fún wọn. Nítorí náà mo fẹ́ ká mọ̀ wípé àwọn nǹkan kan wà tó yẹ pé wọ́n ṣe ní ìbẹ̀rẹ̀, ṣùgbọ́n tó yẹ pé àkóńṣe gbogbo ẹ̀ ni ó jẹ́ pé ó fìfẹ́ Ọlọ́run hàn. Nítorí pé téèyàn bá gbàgbọ́ nínú Ọlọ́run, gẹ́gẹ́ bí onígbàgbọ́ náà láyé òde òní, èèyàn náà máa dàgbà sókè sí i. Nítorí pé Bíbélì fi gbígba Kristi, Ó fi wé pé àtún ènìyàn bí. Ṣé ẹ mọ̀ pé tá a bá ń bí ènìyàn ní ìsìn nípa ti ara, ẹnìyẹn ó máa dàgbàsókè bọ́jọ́ bá ṣe ń gorí ọjọ́, bó bá ṣe ń kọ́ ẹ̀kọ́, bó bá ṣe ń dàgbàsókè, bó bá ṣe ń jẹun, tó ń ṣe gbogbo ẹ̀, bẹ́ẹ̀ náà ni yóò máa dàgbàsókè. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni nípa ti ẹ̀mí náà, ìdàgbàsókè nípa ti ẹ̀mí wà. Nígbà tí ìpele tí àwọn àpòsólì wà níbí báyìí, wọ́n sì jẹ́ ọmọdé nípa ti ẹ̀mí. Ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ pé wọn ò rántí nǹkan tí Jésù sọ fún wọn wípé kí wọ́n lọ sí gbogbo ayé, tó fi jẹ́ pé àwọn Júù nìkan ni wọ́n ń wàásù fún. Àwọn ibì kan wà tó jẹ́ wípé àwọn dárúkọ níbi tá a kà yìí tí mo fẹ́ pàkíyèsí wa sí. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tá a bá ń ka Bíbélì, tá a bá rí àwọn orílẹ̀-èdè kan tàbí àwọn ìlú kan tí wọ́n bá sọ nípa rẹ̀, ìgbà míì wà tó jẹ́ pé a kàn lè kà kọjá bẹ́ẹ̀, ṣùgbọ́n nítorí àwọn ìbéèrè tí ọ̀pọ̀lọpọ̀ máa ń béèrè láyé òde òní, ẹ tẹ́ pé ayé ti lu jára báyìí, àti pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan táwọn èèyàn mọ̀ láyé àtijọ́ wọ́n ti mọ̀ ní ìsìn lórí ayélujára lásán, oríṣiríṣi àwọn òótọ́ lèèyàn lè rí, ọ̀pọ̀lọpọ̀ àṣìsọ náà ló sì pọ̀ ńbẹ̀. Nítorí náà ó ṣe pàtàkì ká tọ́ka wá sí àwọn nǹkan kan tó ní í ṣe pẹ̀lú àwọn ìlú kan tí wọ́n mẹ́nubà nínú ibi kíkà yẹn. Ẹ jẹ́ á padà sí orí 20, ìyẹn ní ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 11, ìyẹn ní ẹsẹ̀ 20 jàre. Ẹ jẹ́ á padà sí ẹsẹ̀ 20. Ó ní ṣùgbọ́n àwọn kan ń bẹ nínú wọn tí í ṣe ará Kírípù àti Kírénì. Nígbà tí wọ́n dé Áńtíókù, wọ́n sọ̀rọ̀ fún àwọn Hélénì pẹ̀lú, wọ́n ń wàásù Jésù Olúwa. Ẹ já sọ nǹkan díẹ̀ nípa ìtàn, ẹ já sọ tàn díẹ̀. Ṣe rí Kírénì tí wọ́n sọ, tí wọ́n mẹ́nu bà ń bẹ̀ yẹn? Ṣe rí àwọn ará Kírénì yìí, àwọn tó jẹ́ ọmọ lẹ́yìn Jésù, wọ́n wà láàrin wọn. Ṣe rí bẹ̀ yẹn, wọ́n sọ pé àwọn kan bẹ nínú wọn tí í ṣe ará Kírípù, ará Kírénì. Níbo ni Kírénì wà? Kírénì tá à ń sọ yìí, orílẹ̀-èdè Libya ló wà ní ìsìn. Ìyẹn ni wípé ilẹ̀ Áfíríkà ni Kírénì wà. Ó ní ìdí ẹ̀ tí mo fi ṣe àmẹ́nubà rẹ̀. Mo fẹ́ ká rí wípé ní ìbẹ̀rẹ̀ ìjọ, torí pé gbogbo nǹkan tá à ń sọ yìí, ìbẹ̀rẹ̀ ìjọ, ìbẹ̀rẹ̀ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì ni. Níbẹ̀rẹ̀ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, a rí wípé àwọn ìlú ìgbèríko àti oríṣiríṣi àwọn agbègbè tó jẹ́ wípé wọ́n wà lọ́dọ̀ wa, lọ́dọ̀ àwọn aláwọ̀ dúdú, àwọn náà wà ń bẹ̀ tó jẹ́ pé a mẹ́nubà. Kò ń ṣe wípé àwọn onígbàgbọ́ wà ń bẹ̀ nìkan, a ó rí akitiyan àwọn onígbàgbọ́ tó jẹ́ wípé wọ́n wá láti ilẹ̀ adúláwọ̀. A sọ wípé àwọn ará Kírénì yìí náà wọ́n ń bẹ níbẹ̀ nígbà tí ìjọ Ọlọ́run gan bẹ̀rẹ̀. Ìyẹn ni pé nígbà tí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì bẹ̀rẹ̀. Ọjọ́ wo la sọ pé ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì bẹ̀rẹ̀? Àwa tá a bá gbọ́ ẹ̀kọ́ tó kọjá, a sọ pé ọjọ́ Pentikọ́sì, àbí? Nítorí náà, nítorí pé ọjọ́ yẹn ni wọ́n gba ẹ̀mí mímọ́, kò lè sí ìgbàgbọ́ tí ò bá sẹ́mí mímọ́. Nítorí náà, nígbà tí a lè sọ pé ọjọ́ tí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì bẹ̀rẹ̀ gangan báyìí, a rí i pé àwọn adúláwọ̀ wà ńbẹ̀. Nítorí náà, kò ń ṣe nǹkan tó tọ́ láti sọ wípé àwọn wípé ìgbàgbọ́ àjèjì ní ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì jẹ́ fún adúláwọ̀, nítorí pé ní ọjọ́ yẹn gangan, ní ọjọ́ Pentikọ́sì, adúláwọ̀ wà ńbẹ̀. Bí àwọn funfun ṣe wà ńbẹ̀, bẹ́ẹ̀ làwọn tó jẹ́ pé wọ́n wá láti ọ̀dọ̀ adúláwọ̀ náà, tó jẹ́ pé wọ́n wá láti àríwá Áfíríkà, tó jẹ́ pé wọ́n wà ńbẹ̀. Ẹ já wo ìwé Ìṣe àwọn Àpọ́stélì, ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí 2, torí bẹ́ẹ̀ ni a ti sọ nípa ìtàn ọjọ́ Pentikọ́sì. Ìṣe àwọn Àpọ́stélì orí 2, ẹ já wo ẹsẹ̀ 10, nítorí pé èdè wọn gan ó wà lára àwọn èdè tí wọ́n ń sọ lọ́jọ́ yẹn tí wọ́n fi sọ wípé wọ́n ń fi èdè tuntun sọ̀rọ̀. Èdè àwọn adúláwọ̀ wà ńbẹ̀ o. Ẹ já wo ẹsẹ̀ ibi tí wọ́n ti, ẹ já kà láti ẹsẹ̀ 8, ẹsẹ̀ 8, á wàá kà wọ ẹsẹ̀ 10. Ó ní pé èéha ti ṣe tí àwa fi ń gbọ́ olúkúlùkù ní èdè wa nínú èyí tí a fi bí wa, àwọn ará Pátíà àti Media àti Elamu àti àwọn tí ń gbé Mesopotamia, Judea àti Cappadocia, Pontu àti Asia, Phrygia àti Pamphylia, Egypt àti ẹkùn Libya níhà Kírénì. Nítorí náà, níbẹ̀ ní ọjọ́ yẹn, a rí wípé Kírénì níbẹ̀ àti Egypt ó wà lára ibi táwọn èèyàn ti wá lọ́jọ́ yẹn. Ibo ni àwọn ibi tá à ń sọ yẹn wà? Ibi tá à ń sọ yìí ó wà ní ọ̀dọ̀ àwọn adúláwọ̀. Nítorí náà, Kírénì àti àwọn ará Íjíbítì, wọ́n àwọn tó wọ́n bẹ̀ tó wọ́n láti bẹ̀, wọ́n wà ń bẹ̀ ní ọjọ́ yẹn. A sọ pé pàtàkì aláwọ̀ dúdú nínú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, àwọn wà níbẹ̀ nígbà tí ìgbàgbọ́ bẹ̀rẹ̀. Mo ṣàlàyé yẹn fún wa. Wọ́n á sọ wípé Jésù kò dé Yúróòpù rí o nígbà tí Jésù wà níbí nípa ti ara. Ṣé ẹ mọ̀? Jésù ò dé ọ̀dọ̀ àwọn aláwọ̀ funfun rí, ṣùgbọ́n Jésù dé ọ̀dọ̀ aláwọ̀ dúdú rí. Ìdí àti jẹ́ kí n máa sọ gbọ́ eléyìí òní pé mò ń sọ fún wa wípé nǹkan tí aláwọ̀ dúdú tí ilẹ̀ adúláwọ̀ Tó ní í ṣe pẹ̀lú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì ó pọ̀ ju ojú tí ọ̀pọ̀lọpọ̀ wa fi ń wò lọ, pàápàá jùlọ ní ìbẹ̀rẹ̀ ni o, níbẹ̀rẹ̀ ìgbàgbọ́ pátápátá, kó tó di wípé àwọn òyìnbó kankan ní ẹgbẹẹgbẹ̀rún ọdún tí wọ́n wá sí Áfíríkà, àwọn òyìnbó tó ń ṣòwò, àwọn tó ń ṣòwò ẹrú, àwọn tí wọ́n ń ṣe ìjọba àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kó tó di pé àwọn yẹn dé, kó tó di pé ẹgbẹẹgbẹ̀rún ọdún tí wọ́n tó dé, ìgbà tí ìgbàgbọ́ bẹ̀rẹ̀, adúláwọ̀ ti wà bẹ́ẹ̀, adúláwọ̀ ti wà. Ẹ jẹ́ ń tiẹ̀ sún sọ fún wa pé lẹ́sẹ̀ rí nígbà yẹn, àwọn ibi tí ìjọ Ọlọ́run tó tóbi jù wà, ibi tí ìgbàgbọ́ ti rinlẹ̀ jù, àwọn ní ìlú mẹ́ta nígbà tí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì bẹ̀rẹ̀. Èkínní ni Jerusalem, gbogbo wa la mọ̀. Èkejì ó ní Alexandria. Ẹ̀kẹta ó ní Róòmù. Róòmù yìí, ọ̀dọ̀ àwọn aláwọ̀ funfun ni, gbogbo wa la mọ̀. Jerusalem gangan, ibẹ̀ ni ìgbàgbọ́ ti bẹ̀rẹ̀. Ibi bòmíràn tó jẹ́ wípé nígbà kan náà ni bí ìgbàgbọ́ ṣe ń dàgbàsókè ní Róòmù, bẹ́ẹ̀ náà ló ń dàgbàsókè ní Alexandria, èyí tó jẹ́ ilẹ̀ adúláwọ̀. Ilẹ̀ adúláwọ̀ ló wà. Nítorí náà kò ń ṣe wípé wọ́n kàn mú wá. Tó bá tẹ̀ jẹ́ pé àwọn kan wà tó jẹ́ pé wọ́n máa sọ wípé àwọn mú ìgbàgbọ́ yẹn wá sọ́dọ̀ àwọn ni, bóyá àwọn tó wà ní orílẹ̀-èdè Amẹ́ríkà, àwọn tó wà ní gúúsù Amẹ́ríkà, àríwá Amẹ́ríkà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn yẹn sẹ́yìn, àwọn yẹn tiẹ̀ ti jìnnà síbi táwọn nǹkan yẹn ti ṣẹlẹ̀, wọ́n lè sọ pé bóyá wọ́n mú ìgbàgbọ́ yẹn wá sọ́dọ̀ àwọn ni. Ṣùgbọ́n àwa adúláwọ̀ a gbọ́dọ̀ máa sọ bẹ́ẹ̀, nítorí pé nígbà tí ìgbàgbọ́ bẹ̀rẹ̀, ìgbà yẹn ni àwọn èèyàn wa ni wọ́n ti wà ńbẹ̀. Nítorí náà adúláwọ̀ wà ńbẹ̀ nígbà tí Ọlọ́run pe Pọ́ọ̀lù náà. Tá a bá wo ìwé Ìṣe Àpọ́sítélì orí 13 ẹsẹ̀ 1, ẹnìkan wà tí wọ́n ń pè ní Níjẹ́rì. Ṣe rí Níjẹ́rì yẹn, bí ọ̀rọ̀ tí wọ́n fi máa ń ṣàpèjúwe ẹni tó bá ní àwọ̀ dúdú ni, nítorí pé nínú èdè Latin ni wọ́n ti mú orúkọ yẹn. Orúkọ yẹn sì lélẹ̀ wọ́n fi máa ń ṣàpèjúwe ẹni tó bá ní àwọ̀ dúdú ni. Tá a bá wo inú ìwé Ìṣe Àpọ́sítélì orí 13 ẹsẹ̀ 1, a ó rí ẹni yẹn ń bẹ̀ tó yẹ pé orúkọ rẹ̀ ń jẹ́ Níjẹ́rì. Nítorí náà tá a bá wo ìwé Ìṣe Àpọ́sítélì orí 2 tá a wà yìí, tí mo lọ kà yìí, nǹkan kan tá a lè rí ń bẹ̀ ò ní pé tá a bá wo àwọn ìlú tí àwọn èèyàn ti wá lọ́jọ́ yẹn, wọ́n sọ nípa ìlú táwọn èèyàn ti wá. Ẹ jẹ́ ká wò ìlú táwọn èèyàn ti wá, torí pé mo ti ka àwọn ẹsẹ̀ yẹn. A rí ní Asia, a rí wọ́n sọ nípa Parthia, Media, Elamu, Mesopotamia, Judea, Cappadocia, Pontu àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n sọ nípa bẹ́ẹ̀. Àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ Europe nínú wọn, àwọn ní Phrygia, Pamphylia àti Crete. Ní ibi mẹ́ta tó jẹ́ pé wọ́n jẹ́ ọ̀dọ̀ àwọn adúláwọ̀. Ṣùgbọ́n àwọn ibi tó jẹ́ pé wọ́n jẹ́ ọ̀dọ̀ àwọn Áfíríkà òun ní Egypt àti Kirene. Nítorí náà bíi kọ́ńtínẹ̀ǹtì mẹ́ta ní gbogbo àwọn tó wà ńbẹ̀ ní ọjọ́ Pentecost tí wọ́n ti wá. Asia, Africa àti Europe ó wà ńbẹ̀ lọ́jọ́ yẹn.